Arọ́bàfin lọ́ba pa. Kí ni ìtàn tó so mọ́ òwe ilẹ̀ Yorùbá yìí? Nígbà alẹ́ lọ́ọ̀ ní ayé àtijọ́, ọwọ́ Baṣọ̀run Ògúnmọ́lá tẹ àlùfáà ìjọ CMS kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Edward Nofa, tí ó sì ní kí ó máa wà nínú ọgbà wọn kó máa sin àwọn adìẹ òun nígbà tó mọ̀ pé ọwọ́ rẹ̀ ò gbó láti fi kọlẹ̀ bí àwọn aláwọ̀ dúdú ṣe máa ṣe. Àlùfáà ìjọ CMS kan, Indra, ó tọ̀ Baṣọ̀run Ògúnmọ́lá lọ, tó sì bẹ̀bẹ̀ wípé kí ó ta Edward Nofa fún òun, wípé kó jọ̀wọ́ rẹ̀ kó dákun. Baṣọ̀run Ògúnmọ́lá gbà sí i, ó sì sọ fún un wípé ẹni tó bá ti lè ṣe nǹkan tí òun bá lálẹ́, ó ní kó mú igba pọ́ùn wá, igba àgbá ẹtù àti igba ìbọn wá. Ó ní ẹ̀yìn náà òun ó jọ̀wọ́ rẹ̀ fún àlùfáà ìjọ Indra yìí. Àlùfáà ìjọ Indra rí i pé gbogbo ohun tí Baṣọ̀run Ògúnmọ́lá lálẹ́ yìí òun ò lè ṣe. Ó tọ̀ àwọn àgbààgbà Ìbàdàn lọ, ó lọ bá Balógun Ìbíkúnlé, Àjẹǹkù àti Àbáyọ̀mí, tó sì bẹ̀ wọ́n wípé kán dákun kán bá òun rọwọ́ ẹ̀bẹ̀ sí Baṣọ̀run Ògúnmọ́lá, wípé kán dákun kí wọ́n ṣàánú kán fi Edward Nofa sílẹ̀. Nígbà náà ni àwọn àgbààgbà Ìbàdàn náà tọ̀ Baṣọ̀run Ògúnmọ́lá lọ wípé kí ó dákun kó jọ̀wọ́ Edward Nofa. Inú wa bí Baṣọ̀run Ògúnmọ́lá wípé ọ̀ tí wọ́n á ráwọn èèyàn sí mi kí n jọ̀wọ́ wọn àbí? Fún díẹ̀ yìí mi ò wá ní ṣe, nítorí pé ó fẹ́ kọ́ àwọn òyìnbó aláwọ̀ funfun yẹn, ó fẹ́ kọ́ wọn lọ́gbọ́n, nítorí pé wọ́n ṣe alátìlẹyìn fún àwọn Ìjàyè nígbà ogun náà. Ó tilẹ̀ mọ̀ pé Edward Nofa sí lára àwọn tó ṣe alátìlẹyìn fún àwọn Ìjàyè o. Ó mọ̀ pé Beckford àti Vaughan àwọn ṣe alátìlẹyìn. Nígbà náà ni àlùfáà ìjọ Indra ó tọ̀ Aláàfin lọ. Nígbà tí ó dọ́dọ̀ Aláàfin, ó yànnàná ọ̀rọ̀ náà fún Aláàfin. Aláàfin sì pàrokò, ó fi àrokò ránṣẹ́ sí Baṣọ̀run Ògúnmọ́lá wípé kí ó jọ̀wọ́ ẹni tí ó wà ní àhámọ́ rẹ̀, Edward Nofa. Nígbà náà ni Baṣọ̀run Ògúnmọ́lá jọ̀wọ́ Edward Nofa. Inú wa ń bí àwọn àgbààgbà Ìbàdàn kan wípé ah, èé ṣe tó ẹ pọ́ fi lọ jọ̀wọ́ Edward Nofa? Tínú sàn bí wọn. Ó wá pè wọ́n wọlé, ó wá sọ wípé gáà tó ṣàìgbọràn sí Aláàfin, kí ló gbẹ̀yìn rẹ̀? Wọ́n ní ikú ni. Kúrúnmí àti Àfọ̀njá tó ṣe àìgbọràn sí Aláàfin, kí ló gbẹ̀yìn wọn? Wọ́n ní ikú ni. Ó tún béèrè lọ́wọ́ àwọn àgbààgbà Ìbàdàn wípé nígbà tí Ìbàdàn ti fẹ́ ṣígun lé Ìjàyè tí wọ́n rí tí ọwọ́ wọn ò rí Ìbàdàn tẹ̀, nígbà tí Aláàfin gẹ́lẹ́ tí Aláàfin sọ wípé kí wọ́n ṣígun lé orí Ìjàyè, tí ó sì ránṣẹ́ sí 42 ìlú títí dé ilẹ̀ Bàrìbá àti Tápà wípé kí wọ́n wá láti ṣígun lé Ìjàyè, ṣé gbogbo wọn ò tẹ̀lé àṣẹ ọba? Ṣẹ́yìn mọ̀ pé ẹni tí kò bá gbọ́ràn sí àṣẹ ọba, ọba máa parọ́ wọn ni. Ẹni bá rí ọba fín, iná ọba pa. Ó wá ní ẹ jẹ́ ká ṣe bí wọ́n ti ń ṣe kí ó lè rí bí ó ṣe máa rí. À ń pàwọ́ yìí, àrọ̀bá fín lọ́ba ń pa fún ẹni tó bá ń ṣe tí kunkun sí nǹkan tí àwọn tó bá jù lọ́ba sọ sílẹ̀, tàbí tí bá ń ṣe àìgbọràn sí nǹkan tí wọ́n bá là lẹ̀. Mo lérò pé ẹ ti kọ́ nǹkan tàbí òmíràn nínú àwọn ìtàn tí a máa mú wá sí etí gbọ̀nyín, pàápàá jùlọ èyí tí mo mú wá sí etí gbọ̀nyín lónìí, àrọ̀bàfín ni ọba pa. Títí ọjọ́ mìíràn tí a máa pàdé, Olúwadámiláre Oyèbọ̀dé ní orúkọ mi. Ẹ ṣé tẹ́ ń wò wá, ẹ kú kalẹ̀.